Tọ́ a dúpẹ́ fọlọ́run. Òní ni Friday 17 báyìí, 2022, nílùú Ọ̀wọ̀ ní Catholic Church. Ibẹ̀ ni a wà báyìí tí a ti ń bá àwọn ìyá wa tí wọ́n pa àti bá wọn dárò nílùú Ọ̀wọ̀. Tí Ọlọ́run bá àforíjì wọn. Ìran Yorùbá, àwa tá a jẹ́ Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn àbáláyé, kò síjà láàrin wa o. So ká má tí kì í pé bóyá bí àwọn Mùsùlùmí ilẹ̀ Yorùbá ló ṣe é, torí pé àwọn alákatakítí ẹ̀sìn, the most criminal case against federal government in Nigeria today, Boko Haram, bandit tápọ̀ báyẹn, àwọn náà ń dá wàhálà lẹ̀. So ilẹ̀ Yorùbá, Mùsùlùmí wà ń bẹ̀, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, ẹlẹ́sìn àbáláyé. Kò í ṣe pé Mùsùlùmí ilẹ̀ Yorùbá ní wọ́n attack Kìrìsìtẹ́nì. So láéláé, ìdí rẹ̀ tí chief mọ tèmi gẹ́gẹ́ bí chief mọ́ gbogbo ilẹ̀ Yorùbá ló jẹ́ kí n wá bí lónìí láti wá kílà pé kò síjà láàrin Muslim àti Christian àtẹlẹ́sìn àbáláyé ní ilẹ̀ Yorùbá. So àwọn alákatakítí ẹ̀sìn tán jẹ́ àwọn terrorist tán ń dààmú ayé, àwọn náà ń wá táwọn ń destroy ilẹ̀ Yorùbá. Agbára Ọlọ́run bá wa mú wọn. Agbára gbogbo tó bá wò sá sí nínú gbólẹ̀ Yorùbá, Ọlọ́run bá wa mú wọn. Ọlọ́run gbàdúrà wa o. So ibi táwa ń wá fún òmìnira ilẹ̀ Yorùbá, Ọlọ́run ṣe fún wa, àní dààmú o. Security ilẹ̀ Yorùbá, Ọlọ́run bá mú àbùkù ànírú ẹ̀ mọ́ o. So Mùsùlùmí ilẹ̀ Yorùbá àti Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá àti ẹlẹ́sìn àbáyé, ẹ jẹ́ ká gbára wa mú. Ọmọ ìyá kan náà ni wá, ọmọ Odùduwà kan náà ni wá. So alóríkì. So àwọn alákatakítí ẹ̀sìn yìí, àwọn náà ń dààmú wa o. Ní agbára Ọlọ́run, ibi tá à ń lọ á débẹ̀ lérí o, àní dààmú o. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, in Jesus' name.
Amen.
Praise the Lord. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ṣeun gan.
Èmi join.